Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Kálẹ̀, káàbọ̀ sórí ètò Alábàárò mi.
Kálẹ́, Aláàjì.
Yes sir.
Yes sir. Mo fẹ́ kí káwọn ọmọ Nàìjíríà bá mi ṣe alábàárò ni.
Kí ló ṣẹlẹ̀ gan-an?
Lórí ọfà kan tó ti ń dà mí láàmú láti 2005. Bó ṣe lọ rèé, mo lálàá lọ́jọ́ kan pé èmi àti daddy mi lójú ọ̀run yẹn, àwa wà níbi kan bí ẹ̀gbẹ́ odò, ọ̀parun wa wọnú daddy mi lọ. Bí ìgbà téèyàn bá gbé ọ̀parun tó gùn kéèyàn gbé mi, wọ́n wá gbé ọ̀parun yẹn mi, wọ́n wá wọnú odò yẹn lọ bí odò ilẹ̀ téèyàn ti máa ń bu omi. Mo wá rí wọn mọ́.
Ẹ sún sẹ́yìn díẹ̀, ẹ sún sẹ́yìn díẹ̀.
N wá rí wọn mọ́, àwọn wá ń ké. Bẹ́ẹ̀ náà ni ọ̀parun náà wá wọnú èmi náà wá bọ̀, ọ̀parun yẹn ò tí ì wọlé tán.
Tọ́dọ̀ tẹ̀yìn.
Lọ́dọ̀ tèmi tí mo fi lajú. Ah, kí wàá ní kíni yìí? Ṣùgbọ́n bá a ṣe lálàá yẹn tán, kò tó ọdún 3 ní daddy mi wọ́n ṣàìsàn, wọ́n dé kú. Ṣùgbọ́n kó tó kú yẹn, tí mo ṣàkíyèsí ni pé wọ́n pọ̀ nǹkan dúdú jáde. Nígbà wọ́n á yá, èmi náà wá notice pé kíní yẹn wá dó lórí ẹ̀mí mi gangan. Bó ṣe wà yìí, ó sì wà ń bẹ́ẹ̀ báyìí o. Tó bá wù nígbà míì, ó lè rú arúra gẹ́gẹ́.
Ó dúró níbi ọ̀nà fún yín?
Bẹ́ẹ̀ ni, ó wà ń bẹ́ẹ̀ bó ṣe wà yìí.
Bí gògóńgò yín?
Bí gògóńgò bẹ́ẹ̀ dúró sí, kò dúró níbòmí, ibẹ̀ yẹn gidi kan ló sá lọ, ibẹ̀ yẹn nìkan ló wà. Tó bá wù nígbà míì, ó lè rúra.
Torí pé kò wọlé tán jọ yẹn ni.
Tó bá wù, ó lè rúra, arúra bí ìgbà tí nǹkan bá ń yí, bí nǹkan yẹn lẹ́mìí bá ń yí.
bí kò lẹ́mìí.
Ẹ̀ sálẹ̀, bó ṣe máa ṣe gangan nìyẹn. Bó ṣe wá wà yẹn, wá tó á mú oríṣiríṣi nǹkan dání. Bó ṣe wà yẹn, oríṣiríṣi ni pé ó mú àwọn nǹkan ìjákulẹ̀. Bó ṣe wà yẹn, kẹ́tẹ́ mi àti wife mi bá tabajọ ní àjọṣepọ̀, ah, wàhálà gidi nìsan, ìjákulẹ̀ lóríṣiríṣi. Torí pé àmọ́ àwọn wò dé pé, ah, ṣé ìwọ ló ní problem ni àbí mi mo ní problem? Bọ̀ mo wá wò pé, ah, àlá ọjọ́ yìí, nǹkan yìí wọ́n ṣe ń affect life mi to the extent pé kódà downfall ní tẹ́ bá ráwọn tó bá fẹ́ ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ kẹ̀, òwe aláǹtakùn mélòó mélòó tẹ̀ ní òwe aláǹtakùn ìyẹn ò tẹ̀ sí, kò sí mẹ́nu bà. Ṣùgbọ́n mo wá fẹ́ pé kíní yẹn, tẹ́ bá wo mo ṣe wà yìí nísìnyí, ó yẹ kí n máa sanra, mo sanra jù báyìí lọ o. Màá rí i pé mo kàn ń notice pé kíní yẹn ń ra ń.
Ǹjẹ́ ẹrú àlá yẹn fún bàbá yín kan tó jáde láyé?
Ẹ ń ro àlá yẹn fún bàbá mi, ṣùgbọ́n nǹkan kan tí bàbá mi sọ fún mi nígbà tán fẹ́ kú ni pé, ah, wọ́n wá dárúkọ mi, ìwọ̀n afẹ́ dárúkọ mi torí àwọn olórí afẹ́fẹ́.
Ẹ mọ̀ dàkọ yín.
Wọ́n ní, ah, dé ṣòkòtò rẹ kó le dandan. Ọ̀rọ̀ tán sọ fún mi nìyẹn, dé ṣòkòtò rẹ kó le dandan.
Sẹ́yìn làkọ́ bí wọn lọ́kùnrin?
Èmi ní àbí second lọ́kùnrin.
Ah, ẹ̀gbọ́n yín kọ́?
Ah, Aláàjì, tí n bá ní mẹ́nu bà tẹ̀gbọ́n mi yẹn, life wọn balance. Kí ló dé fà ni pé ogun yẹn ràn wọ́n tí tó yẹ sẹ́yìn pé ìyẹn rí bí tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ ní ayé rí, kéèyàn bí ọmọ, ó dẹ̀ ti lọ bí oṣù 3 kan ní kò lójú ara ọmọbìnrin, ó dẹ̀ kú. Ìyẹn rírù yẹn rí n bá ní ọ̀rọ̀ tí wọ́n yẹn, life tí wọn kò balance Ó bad gan gan tó tẹ, ó worst, ó worst gan.
tí wọ́n tún wá bad.
Ṣùgbọ́n tọ̀rọ̀ tèmi yìí, ìfẹ́ kí n tó pa daddy mi yẹn Kó pa mí.
Ẹ fẹ́ kó pa yín. Ó sì ti wà lára yín.
Ó wà lára mi tí mo sọra bọ̀ díẹ̀, mo pé ah, ìfẹ́ bẹ́ẹ̀ sara mọ́, wọn máa ń gbà tí pé yìí ò lára à ń rẹni lẹ́gẹ́lẹ́gẹ́.
Nígbà tí èèyàn ń lọ díẹ̀ díẹ̀.
díẹ̀ Lọ díẹ̀ díẹ̀. Ah, wọ́n á wò pé kí ni tó ń ṣẹlẹ̀, kí ni tó fà á. Ó wá mú kí kò sí òun ní kò sí ẹ̀fà yẹn nìkan, ó wá affect ní gbogbo ọ̀nà.
Gbogbo ọ̀nà ni.
Ní gbogbo ọ̀nà. Bí aláàánú bá fẹ́ dìde, tó bá yá o, akọ̀tún dáadáa. Bó ṣe wà yìí, ó ní nǹkan kan lọ́dún kan tó pé bó ṣe wà, mo máa ń play ball dáadáa. Mo wá rí offer kan ní Ìkòròdú gbà yẹn, wọ́n láwọn scout kan wà láti Inter Milan. Mo ṣe jáde láàárọ̀ ọjọ́ yẹn, ah, ìmọ̀ ibi tá a máa ti yẹn ti wá o, ó ta mí débi. Mo dé fìdí yẹn, pàbó náà ni. Èmi àti bọ̀bọ̀ kan, ó play, ó keep fún Nàìjíríà under 17, wọ́n pè ní Alan Pasu, àjọ play dáadáa. Yes, àjọ play ball dáadáa. Alan Pasu ní Ìkòròdú academy ló wà. ₦50,000, Alájì, kò jẹ́ ń join team Amunike ńgbà yẹn. Amunike tó play fún Nàìjíríà Super Eagles, ó ní team kan ní Ìkòròdú gbà yẹn. ₦50,000 ló disqualify mi tí èlé fi gbé bọ́ yẹn gbà yẹn. Àwọn ogun yẹn wá pọ̀ lóríṣiríṣi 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 lóríṣiríṣi. Wọ́n á wò pé, ah, gbọ́n wọn á gbọ́ program yìí pé, ah, tẹ́lẹ̀ náà bá do ẹran ẹ̀ mọ́lẹ̀, tó bá lè ṣe mistake tó fi débì, ah, ìwọ ló mọ tó wà Ẹ̀.
tó débì wọ́n lọ́mọ tó wù jáde o.
Mo wá dúpẹ́ pé mo tiẹ̀ kọ́kọ́ rí yín ní for the first time in my life.
Ẹ tiẹ̀ ti láǹfààní báyìí, Ọlọ́run ti ṣàánú yín.
Mo rí, mo mọ̀ pé ogun ayé mi ti ṣẹ́.
Ìgbà tẹ́ ẹ wá láàárọ̀, bó làwọn èèyàn ṣe pọ̀ tó?
Ah, Alhaji, tí n bá ní kí n sọ yẹn, àánú mo rí gbà o. Mo ti kọ́kọ́ wá bì, wọ́n ń pè nìkan ní Samuel Agidigbo. Nígbà mo kọ́kọ́ wá bá bí ìbẹ̀rẹ̀ ọdún sá.
Ah ah.
Ọmọkùnrin tá a lé lọ́hùn.
Ẹ̀hẹ́n, ìyẹn ó sọ àwọn kan ìbóyá ìfẹ́ sọ lórí afẹ́fẹ́.
Sọ tó tá a lé lọ náà nù sọ.
Èyí tó sọ ni Ẹ̀hẹ́n, ó ní pé kí n mú ₦10,000 wá. Ó ní kí n mú ₦10,000 wá.
Ọmọ pé tí ìmọ̀kùtọ̀ sọ fún ọ wọ́n nìkan kọ́ ló sọ bẹ́ẹ̀.
Ó ní kí n mú ₦10,000 wá pé màá lọ bá àǹtí Yínká, àǹtí Yínká máa gba ₦5,000. Ẹ̀hẹ́n, àwọn ibi bá fẹ́ lọ máa gba ₦5,000. Mo wá ní bó ṣe wà yẹn o, kò lè kàn mí tọ́dún yìí máa fi parí. Ọ̀rọ̀ yẹn wá ń bá fún mi gan pé kò lè kàn mí lọ́dún. Mo wá máa wò pé tí n bá fẹ́ wá, tí n bá fẹ́ wá, ọ̀rọ̀ kò lè kàn mí, kò lè kàn mí. Ṣùgbọ́n ń bọ̀ wá di ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn yẹn, mo wá pinnu pé ọjọ́ Monday òní màá wá, màá wá. Ṣùgbọ́n àwọn kan wà pé mo máa ń lá àlá rí yín. Àlá tí mo dẹ̀ máa ń lá rí yín ni pé bí kí n tẹ̀lé yín ká lọ sọ́dọ̀ àwọn òṣìṣẹ́ kẹ́ni àìkú iṣẹ́ o, kí n wà lẹ́gbẹ̀ẹ́ yín, kí n wá sí máa wò wẹ́ kò sí problem. Mo rà pé mò ń bọ̀ sí ní Àgídìgbò bọ́n nígbà wá débi láàárọ̀, èrò pọ̀ o. Nígbà tí mo débi, Aláàjì, àánú ni mo rí gbà o. Ìyẹn mọ̀ pé wọ́n lè ẹ bá pè mí rárá.
Èló lẹ san?
Ah, san kí ni yín san yẹn kan o.
Ẹ jẹ́wọ́, ẹ jẹ́wọ́, ẹ jẹ́wọ́.
Ah, Aláàjì, ṣé màá wá purọ́ fún yín ni? Mi ò ṣe ẹnìkan sì wà lẹ́gbẹ̀ẹ́ mi ti pé mo máa dúpẹ́ fún wọn. Yìí mọ bí mo ṣe rí àánú gbà lọ́wọ́ wọn. Mi ò mọ bí mo ṣe rí àánú yẹn gbà.
Wọ́n kàn mú yín lé nínú.
Wọ́n kàn tẹ̀ mú mi lónìí ni.
Ẹ ẹ abéèrè pọkùnrin tó ní wọ́n san 10,000 yìí dà.
Ah, ó kẹ́ra mo ti gbé nọ́mbà wọn gẹ́gbà mo débi, nọ́mbà wọn kò lọ. Mo wá fẹ́ tẹ̀ fẹ́ sọ fún àǹtí Yínká pé ẹjọ́ ẹni báyìí báyìí bọ̀ ńgbò ya. Mo ṣe à ń bèrè pé ẹjọ́ alábàárù mi wá wọn kàn ní ẹ lọ bẹ̀ yẹn ni. Tó wá wò á pé wọn ẹnìkan bá wọn sọ̀rọ̀, á pé wọn bá wọn sọ̀rọ̀, bá ní pé mo wá bí lọ́jọ́ kan báyìí, ẹni báyìí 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 mo bá kí n tẹ̀ wá tẹ́ńdà ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n wọ́n sọ ní lọ bá kí n lọ jókòó síbẹ̀ yẹn ni ò jẹ́ kí n lè sọ ọ̀rọ̀ yẹn mọ́ nígbà tí mo dé ní àárọ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àánú mo kàn rí gbà. Mo mọ̀ pé àánú tí mo rí gbà yẹn.
Ẹ yẹ rí gbàdélẹ̀.
Àmín, àmín sà.
Àánú yẹn ẹ rí gbàdélẹ̀.
Àmín sà, àmín sà.
Ogun yẹn máa ṣẹ́.
Àmín sà, àmín sà, àmín sà.
Ọtọ́dún mélòó tẹ́ tí ọ̀parun yẹn wọlé sí yín lára?
Ah, láti 2005.
2005 to this year, how many years? 19 years.
Bẹ́ẹ̀ ni. Ah, ṣùgbọ́n ohun tó wà ń bẹ̀ pọ̀ gan, Alhaji, mo kàn fẹ́ gọ́tẹ̀ short short.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀, aṣọ yòókù làbẹ́ aṣọ.
Okay, sir.
Ẹ dìde fúnra yín.
Okay, sir.
Ẹ padà wá dúpẹ́ ni.
Àmín sà.
Ní agbára Ọlọ́run.
Àmín sà.
Ọ̀tàyà láyé.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.